Àwọn méjì yìí ti há sákóló ọlọ́pàá, ògbólógbòó adigunjalè ni wọ́n. Àkọlò iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ní àwọn afurasí ògbólógbòó adigunjalè méjì kan tí wọ́n ń yọ àwọn èèyàn àgbègbè Hayin Malam Bello níjọba ìbílẹ̀ Igabi nípínlẹ̀ náà wà báyìí. Àwọn aráàlú ni wọ́n lọ́ọ́ digunjà lólè tọ́wọ́ fi tẹ̀ wọ́n. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró ọlọ́pàá ní Kaduna, ASP Mansir Hassan, fi síta, èyí tó tẹ Aláròye lọ́wọ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́, níbẹ̀ ló ti ṣàlàyé pé ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí lọ́wọ́ tẹ àwọn afurasí adigunjalè náà lágbègbè Hayin Malam Bello níjọba ìbílẹ̀ Igabi nípìnlẹ̀ ọ̀hún lẹ́yìn táwọn ọlọ́pàá gba ìpè pàjáwìrì láti agbègbè náà. Hasan ní iléeṣẹ́ ọlọ́pàá gba ìpè pàjáwìrì láti agbègbè Hayin Malam Bello pé àwọn afurasí adigunjalè ń yọ àwọn lẹ́nu, tí wọ́n sì lo onírúurú ohun ìjà olóró bíi ìbọn àtàwọn ohun ìjà olóró míì láti fi gba dúkìá wọn. Wọ́n ní ọ̀gá àwọn olè ọ̀hún tí wọ́n pe orúkọ ẹ̀ ní T-Pain ti na pápá bora pẹ̀lú ìbọn ìléwọ́ tí wọ́n ń lò láti fi halẹ̀ mọ́ àwọn aráàlú. Alūkkóró ọlọ́pàá ọ̀hún ní lásìkò táwọn sáré lọ síbẹ̀ lọ́wọ́ tẹ méjì lára àwọn afurasí adigunjalè ọ̀hún, táwọn méjèèjì sì jẹ́ ọmọ bíbí ìlú Rigasa níjọba ìbílẹ̀ Igabi nípínlẹ̀ Kaduna. Hasan ní ẹgbẹ̀rún Sàámú àwọn afurasí tó sá lọ ọ̀hún kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́, bí ológbò ṣe ń dọdẹ eku làwọn yóò dọdẹ wọn táwọn yóò sì fi wọ́n jófin. Ó tẹ̀síwájú pé lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí làwọn afurasí tọ́wọ́ tẹ̀ yìí yóò fojú balẹ̀-ẹjọ́. Ó wáá rọ gbogbo àwọn olùgbé agbègbè tó bá ní ìròyìn tí yóò ṣe ọlọ́pàá ní àǹfààní nípa àwọn ọ̀daràn yìí kí wọ́n kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ní wàràǹṣeṣà. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.